Hajia Fausat, ẹ bá wa kí oríkì ìlú Ìsẹ́yìn.
Ìsẹ́yìn orò abégúngún lé o. Olúgun jọ bí ọmọ asẹ́ tí mú mi tó dára. Bá mi ìgbàlẹ̀ ní mọ́lẹ̀ ń kùn. Afọ́n ni wọ́n ń bọ̀ nílé àfọ́n o. Yígìdìgbà ni wọ́n ń bọ̀ lóde kẹ̀rì. Fauziya mo ní mo mọ tán ń bọ̀ nísẹ́yìn orò ọmọ abẹ̀dímù kọ́. Ẹ̀yin lọ́mọ agbégúngún ṣeré, agbégúngún ṣeré lọ́nà ọjà ńlá. Ǹlẹ́ ọmọ odò ọgbà, odò ọgbà tó lálẹ́ Ìsẹ́yìn já, ó gbé nílé, ó gbàlejò ní. Orò bàbá yín ò kì í pàgí, bẹ́ẹ̀ ni kì í pọ̀pẹ̀. Orò ń jó, orò ń yọ̀, orò yín ń dún yùmùyùmù lábẹ́ aṣọ. Ọjọ́ kínní àná tí mo ní káwọn bàbá tó bí yín lọ́mọ ó fòrò yín hàn mí, ẹ pé kí ni wọ́n wí? Wọ́n ní ń gúnyán lẹ́bẹ́, mo gúnyán lẹ́bẹ́. Wọ́n ní ń roka kan mí níjọ, mo roka kan mí níjọ. Wọ́n ní ń ṣàṣàrò elépo rẹ́dẹ́, mo ṣàṣàrò elépo rẹ́dẹ́ o. Kàkà kán fòrò yín hàn mí, pẹlẹbẹ igi náà tún fi há mi lẹ́nu. Ìgbà tó wá dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ tí mo ní káwọn bàbá tó bí yín lọ́mọ ó fòrò yín hàn mí. Wọ́n ní ń gúnyán lẹ́bẹ́, mo gúnyán lẹ́bẹ́. Wọ́n tún ní ń roka kan mí níjọjọ, mo roka kan mí níjọ. Àmọ́ kàkà kan fòrò yín hàn mí, pẹlẹbẹ igi náà fi há mi lẹ́nu. Ìgbà tó wá dé lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀ tí mo ní káwọn bàbá yín ó fòrò yín hàn mí. Wọ́n wá ní tún lọ gúnyán lẹ́bẹ́, mo gúnyán lẹ́bẹ́. Wọ́n ní ń roka kan mí níjọ, mo roka kan mí níjọ. Wọ́n ní ṣàṣàrò elépo rẹ́dẹ́ o. Mo ṣàṣàrò elépo rẹ́dẹ́, àmọ́ kàkà kan fòrò yín hàn mí, pẹlẹbẹ igi náà fi há mi lẹ́nu. Mo bá ní kí ló dé o. Ìgbà tó wá dọjọ́ 16 lòrò bá dé. Ó ní iyán ọjọ́ 16 kọ́ mo ló ti kú. Ọkà ọjọ́ 16 kọ́ mo ló ti kú. Àsáró ọjọ́ 16 kọ́ mo ló ti kú. Ó ní wòmúwòmú lóró ń ké o, nàmúnàmú lòún oró. Ṣé mi ò mọ̀ pé yán tó kú tó kú lóró ń jẹ ni? Ọkà tó kú tó kú lóró ń jẹ, àsáró tó kú tó kú lóró ń jẹ fa. Oró mi ò pagi kórógì má sọ, bẹ́ẹ̀ ni oró mi ò pọ̀pẹ̀. Olúgbọ́njọ bí ọmọ asẹ́ tí mú mi kíkankíkan. Ìsàlẹ̀ ọ̀rọ̀ á sì máa dùn yùngbà nílé Ìsẹ́yìn orò ọmọ abẹ̀dímọ̀kọ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ akéwì yìí, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ comment. Eléyìí ló lè mú kí olólùfẹ́ yín gbégbá orókè nínú ìdíje akéwì.